Arẹwà. I hope you're fine, guys. Sorry, if you're new to my channel, kindly hit on that subscribe button and turn on your bell notification to get notified whenever I post a new video. Hi guys, welcome once again. For the newcomers as well, this is a Yoruba and English platform, so mo lè máa sọ méjèèjì at the same time. How are you guys? I hope you guys are all fine. And I want to speak to the Yorubas now. I'm sorry, guys. So máa sọ Yorùbá ní èyí tí mo fẹ́ sọ yìí. For the past how many days, àwọn àwa Yorùbá a ti ń gba orúkọ Yorùbá, a ti ń gbà nígbà bẹ́ni pé èèyàn gba ọtí. Nígbà tí Ọ̀gbẹ́ni Fẹ́mi Fani-Káyọ̀dé tí wọ́n sọ síta wípé àwọn ò kì í ṣe Yorùbá, pọ́mọ Odùduwà ni àwọn, pé orúkọ Yorùbá yẹn kò sí nínú Yorùbá language, wípé àwọn Yàrìbá, that is àwọn Tápà lọ́hùn, àwọn ará òkè ọya, àwọn ló ń fún wa ní, àwọn ló ń fún Yorùbá ní orúkọ Yàrìbá àbí Yàrùbánṣá or something like that, pé orúkọ yẹn ṣáà wá mí ní èdè títí wọn lọ́hùn, pé orúkọ yẹn mí ní traitor, as in èèyàn tó wà unrealistic kind of person, like èèyàn tó máa ń ṣe ségesège. Ó ní nǹkan tó orúkọ yẹn tí word yẹn mean ni that he refused to be called that, that he wants to be called Oduduwa descendant or something like that. So ọ̀rọ̀ yẹn ti wá kàn sí oríṣiríṣi nǹkan gan lórí Facebook, lórí social media as a whole. Many people keep coming out to talk about it. Even àwọn daddy wa Ẹlẹ́bùúbọn, àwọn náà sọ wípé orúkọ Yorùbá yẹn kò sí nínú orúkọ Ifá gan. Ṣe oyè yẹn èèyàn? So orúkọ yẹn ti dá oríṣiríṣi nǹkan sí, ó ti dá oríṣiríṣi nǹkan sílẹ̀. Àwọn daddy wa Awíkonko gan, àwọn gan ti sọ tiwọn jáde. Mo kò tiẹ̀ wá like ibi táwọn ti wá gbé títí wọn gbà yẹn gan sef gan, tí wá ó tún wá make sense gan. Àmọ́ nǹkan tẹ́mi fẹ́ sọ nínú ọ̀rọ̀ yẹn ni wípé tá bá sọ wípé tá bá ń tí Yorùbá, tá bá ń pera wa ní ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ẹ má bínú ẹ̀yin èèyàn, Odùduwà yẹn gangan gangan, níbo ló ti wá? Tá bá wá ní pé ká jókòó ká wo, ẹ mọ̀, wọ́n ní ọmọdé lè má mọ̀ tó máa bá àrọ́bá àrọ́bá bàbá ìtàn. Like, we don't really have like a concrete history, I mean, we the Yorubas, because tá bá ní pé Odùduwà, nínú ìtàn tá a kọ, tá a gbọ́, tá a kà, wọ́n ní Odùduwà ó wá láti ibì kan. Àwọn kan ní ó tẹ̀rọ̀ wọ̀rọ̀ wá, àwọn kan ní ó wá láti ilẹ̀ Mẹ́kà, àwọn kan ní ó wá láti ilẹ̀ Íjíbítì. Gbogbo gbogbo ìtàn, oríṣiríṣi èèyàn ló ṣà ń sọ version títí ẹ̀ bí Odùduwà ṣe dé Ilé Ifẹ̀. But key point tí mo fẹ́ kẹ́ mú dání ni wípé Ilé Ifẹ̀ ó ti definitely wà in existence. Nínú ìtàn tá a dẹ̀ tún rí kà, tá a rí gbọ́, wọ́n ní Odùduwà bá àwọn kan ní Ilé Ifẹ̀ ni. Ok, àwọn tó Odùduwà bá ní Ilé Ifẹ̀ yìí, níbo làwọn yẹn gan ti wá? Tó máa sọ wípé Odùduwà ní bàbá Yorùbá, àwọn tó bá ní Ilé Ifẹ̀ yẹn, kí ni àwọn yẹn? Ṣáwọn yẹn ò kí ń ṣe Yorùbá kí Odùduwà tó bá wọn bẹ̀ ni, àbí báwo? A dẹ̀ mọ̀ wípé history náà sọ wípé Odùduwà kọ́ ló bí gbogbo ìran Yorùbá o, because àwọn tóun náà bá ń lé Ifẹ̀, ibì kan ṣáà làwọn èèyàn náà ti ṣe kí ni náà ti ṣàn wá. Ok, ibi tó Odùduwà yẹn ti wá gan, a ò kò mọ̀. History sọ wípé ọmọ kan ló bí Ọ̀kànbí, Ọ̀kànbí ló bí gbogbo àwọn ọmọ tó kù. Another history said again that he had seven children. Ó ní ọmọ seven, and then ọmọ seven yẹn, sorry, another history said obìnrin méje ló bímọ f'Odùduwà, èyí tó bí ẹyọ kan, èyí tó bí mẹ́ta, èyí tó bí márùn, èyí tó bí one. Ẹ mọ̀ pé ó bí bẹ́ẹ̀ yẹn. Àwọn kan dẹ̀ ní rárá, pé ọmọ kan Ọ̀kànbí ló bí, Ọ̀kànbí ló wá bí gbogbo àwọn ọmọ tó kù. Àwọn kan ní rárá, ọmọ seven ló bí. Àmọ́ key point mo fẹ́ ká mú nínú ọ̀rọ̀ yẹn ni wípé ó bí ọmọ. Nínú history tí a ti kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀, wọ́n ní wípé ó wá láti ibì kan. Àwọn Mẹ́kà ní kò sí nǹkan tó kan ìtàn àwọn, kò sí nǹkan kan tó jọ Odùduwà nínú gbogbo ìtàn Mẹ́kà tán ti lọ ṣèwádìí. Ìtàn Israel, Egypt náà, kò sí nǹkan kan tó yẹ̀ mọ́ ìtàn Odùduwà nínú ìtàn Egypt náà táwọn èèyàn ti lọ ṣe research lé lórí. Ok, àwọn kan wá tí wá fọwọ́ mu pé ó rọ̀ wá láti òkè, látọ̀run wá ni. Agreed. Wọ́n dẹ̀ ní wípé ìgbà tó dé Ilé Ifẹ̀, Adé kan ló wà lórí ẹ̀ àti ọ̀pá àti bíi ọ̀pá ìtìsẹ̀ kan tí adìyẹ bíi méje wà lórí ẹ̀. Key point mo fẹ́ kẹ́ mú nínú ọ̀rọ̀ yẹn ni wípé adìyẹ àti irin tó gbé dání àti adé kan ni ó wà lórí ẹ̀. Wọn ò ní wípé ó kó ẹrú dání wá. Wọn ò nóhun àtàbúrò àbóhun àti ẹ̀gbọ́n àbóhun àtàntí ẹ̀ kan ni wọ́n jọ wá. Òun nìkan ni ó wá. Nǹkan tó dẹ̀ gbé dání wá òun ni adé tó gbó wà ní orí ẹ̀ àti ọ̀pá àti adìyẹ ẹlẹ́sẹ̀ márùn-ún tán ló fọ́n yẹ̀pẹ̀ ká. So ká wá ní pé ọmọ kan ló bí, ìyẹn Ọ̀kànbí. Ta ló bí ọmọ Ọ̀kànbí yẹn fún? Níbo lẹni yẹn ti wá? Àwọn kan ní kí rárá, ó bímọ seven. Àwọn kan ní obìnrin seven ló bímọ fún. Ká wá ní obìnrin seven ló bímọ fún. Àwọn obìnrin seven tó bí ọmọ yẹn fún, níbo ni àwọn obìnrin yẹn ti wá? Ṣé ilẹ̀ Íjíbítì náà àbí ilẹ̀ Mẹ́kà làwọn yẹn náà ti wá? Because ìgbà tán ló délé Ifẹ̀, wọn ò ní ó gbéyàwó dání, wọn ò ní ó gbọ́mọ dání, wọn ò ní àbúrò ẹ̀ àbẹ́gbọ́n ẹ̀ àbí daddy àbí mummy ẹ̀ àbọ̀ ọ̀rẹ́ ẹ̀ tẹ̀lé. Òun nìkan náà ni ó wá. So all the women that was giving back, if let's take the history that said he had just Akanbi, the woman that gave birth to Akanbi for him, where did he get that woman from? Okay, let's not say probably he had seven wives that gave birth to him. I mean, for him. Those seven women, where, I mean, where are they from? Definitely, since there was nothing that said he came with them, definitely he probably met them at that same Ile-Ife. If not that all of them are from Ife, probably when he was fighting, the normal inter-tribe wahala that Yoruba did for some years like that. So ká ní pé bóyá bẹ́ẹ̀ ló ti ń mú àwọn ẹrú tó ti ń fẹ́ wọn àbí tó ti ń bí wọn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. That is to say, àwọn èèyàn ti wà in existence, Yorùbá ti wà in existence kí Odùduwà gan tó dé. Then how exactly are we Odùduwà descendants when we don't even know where the Odùduwà is from? Odùduwà nìkan kan ló bí gbogbo ìran Yorùbá. Ó bá àwọn Ọ̀sán Gangan, Ọba Mákin, àwọn Ọbàtálá, ó dà pé owó gbá bí ìsọ̀rí bíi 16 ní Ilé Ifẹ̀. Àwọn yẹn, ìsọ̀rí 16 yẹn, níbo náà ti wá? Are they not from somewhere? So exactly how is Oduduwa the father of all the whole Yoruba universe or generations or whatever? So to me, I think I would prefer to take the option of actually calling myself Yoruba, okay, than actually saying that I am a descendant of Oduduwa, because I don't know where Oduduwa is from. Honestly, I don't know. If somebody can pinpoint the woman that gave birth to Okanbi, where the woman is from, well, it will shed more light into the history or the story that we're giving about Oduduwa. Or the history that said he had seven wives, like seven obìnrin bímọ fún. Tó má lè sọ fún wa ibi táwọn obìnrin tó bí àwọn ọmọ yẹn fún, níbi tí wọ́n ti wá. Okay, ẹni tó bí Ọ̀gún Ìrálá àbí what's it called, àwọn ti Ìlá, Ọ̀rẹ́gùn Ńlá, ẹni tó bí Ọ̀kànbí, ọ̀dọ́ wọn ní Ọ̀rúnmìlà, I mean, sorry, Ọ̀rànmíyàn is a grandson to him, pé òun kọ́ ló bí Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn is like a grandson to him. So let's say the mother, I mean, sorry, let's not say, I think there's some people say Okanbi gave birth to Ọ̀rànmíyàn. So Okanbi, the woman that gave birth to Okanbi for Oduduwa, where's the woman from? I mean, we need to know that as well. Where is the woman from? We don't know. Níbo ló ti wá? A ò mọ̀. Ibo náà sí wọ́n sí ọmọ agbélé, ibo làwọn? Ṣáwọn náà tún rọ̀ wá látòrí òkè ni? Because we need to know all this before you can say I'm a descendant of this person. We need to know the history down down. He did not come to with anyone to Ile-Ife. He met people at Ile-Ife. The people that he met at Ile-Ife are from where? Are those ones not the real people we should be even be saying, I mean, counting ourselves among, than counting that we are descendants of Oduduwa that we don't know where he's from? That the mother that gave birth to all of us for Oduduwa, we don't know where those mothers are from. The only history we have is just of Oduduwa the father. Where is our mother? Oduduwa ò ṣáà bí ọmọ nínú ẹ̀ fúnra ẹ̀. Èèyàn kan ṣáà ló ń bá sùn tó ń fún lóyún tó ń bímọ. Àwọn ìyá wa tó bí wa fún Odùduwà, níbo náà ti wá? So ọ̀rọ̀ yẹn ó, I think Yorùbá a ní iṣẹ́ púpọ̀ láti ṣe. A ti ń slack látọdún yìí wá. We need to really get up and get to the root of our history. It's very, very important in this our fight that we are fighting. It's very important.